Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, adúpẹ́ lọ́wọ́ gbogbo olólùfẹ́ Ta Lọ́lọ́run káàkiri àgbáláyé pátá. Wípé tẹ fún òní fọ́, wípé tẹ fún gbogbo òní láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Igbó tuntun ti dún gbòòlò àlórí ọ̀rẹ́ wa. Kò dé kánú àwọn tí wọ́n yàn pò nílẹ̀ Yorùbá. Ẹ tún wá gbọ́dọ̀ wèrè tó sọ. Sẹ́yìn pé tẹ́ wèrè bá sọ̀rọ̀, ọ̀rọ̀ wèrè náà yóò jáde lẹ́nu wèrè. Ṣùgbọ́n táwọn bá máa dìbọ́ǹkì gbogbo ọ̀rọ̀ wèrè tí wọ́n sọ, àwọn kan sì ń gbá wọn gbọ́ bí ẹni wọ́n rí wọn bí ẹni tọ́pọ̀lọ ẹ̀ pé àwọn ẹni tó sì ń tẹ̀lé wọn tó ń gbá wọn gbọ́ náà, àwọn náà mọ̀ pé tí a bá ti gbọ́jà rẹ̀ tán ní gángan mọ́ wọ wa lórí o. Ẹ jẹ́ á gbọ́ ọ̀rọ̀ wèrè tí bàbá sọ. Wèrè ń ti sọ bí ṣe mọ́ sọ.
Àwọn èèyàn kan ń sin Allah, àwọn èèyàn kan ń sin God. Ọba tó ọba èèyàn, ọba tiwa yìí ní ilẹ̀ Yorùbá, òun náà ló dé èbó, ó gbé èbó, kò sí èdè tí ò gbọ́. Tí Ọlọ́run rẹ ọba ti gbédè míì, kì í sọ Ọlọ́run.
Ṣé ń gbọ́? Ó ní wọ́n ní ọba kan wípé ọba tó dá wa kò gbọ́, wípé kò bóyá kò gbọ́ èbò, kò gbọ́ kinní kan, tọ́lọ́run rẹ̀ bá ti gbédè mí, kì í sọ Ọlọ́run. Ṣé ẹ rí pọ́rọ̀ òun náà ló fi yìnbọn mọ́ra rẹ̀ lẹ́sẹ̀ nílẹ̀ Yorùbá? Kò sédè tó lè fi bọ́lọ̀ sọ̀rọ̀. Aláwọn ọmọ Yorùbá táyé pé UK, US náà tiẹ̀ bí mi sí, tó jẹ́ àwọn ọmọ Yorùbá táyé pé DNA wọn Yorùbá ni wọ́n, táyé pé wọ́n sì ń bọ́lọ̀ sọ̀rọ̀ pẹ̀lú English, Ọlọ́run gbọ́. Wọ́n bọ́lọ̀ sọ̀rọ̀ pẹ̀lú èdè tó wù wọ́n. Ṣé àwọn, ok, àwọn Christian kan wà lórí àwọn church kẹ̀kẹ́ táyé pé táwọn ẹbọ táwọn bá fẹ́ gbàdúrà ní tiwọn, English ni mo fi máa ń rán gbogbo program wọn, sọ́lọ́run ò gbọ́. Ẹ wá fún mi ní àpẹẹrẹ ibì kan nílẹ̀ Yorùbá tí wọ́n ti wá fẹ́ kírun tẹ́ wá fi Yorùbá kí. Dìgbòlùgì wo, fún mi lápẹẹrẹ ibì kan nílẹ̀ Yorùbá tẹ́ ti fi Yorùbá kírun. Àlá yín náà ni ò gbọ́ Yorùbá. Ẹ rí i pé tẹ́ ẹ bá fẹ́ ṣe wáàsí gan yàtọ̀ sírun, tẹ́ ẹ fẹ́ ṣe wáàsí gan, instead tẹ́ fi máa fi Yorùbá sẹ́pọ́nná ṣe wàásù, olórí àfàgbà òun ò mú gbòǹgbòǹ dání. Wàmúnà lè fi azari iná azari mìngàdìrí wà bátìkì. Olórí àfà gbà yóò mọ̀ sọ Lárúbáwá, òpònú tẹ̀yìn yóò àṣẹ mọ̀ tún sí Yorùbá. Ẹ̀yin ló yẹ ká bi ní ìbéèrè tó ń bi àwa wípé kí ló dé tí àlá àti yín tẹ́ ẹ lóun ló dá gbogbo ayé, táyé pé ẹ lè fèdè míì bá sọ̀rọ̀ yàtọ̀ sí èdè ànàmúpè. Ó wà fún mi lápẹẹrẹ ibì kan tí wọ́n ti ń kírun tó yẹ pé Yorùbá náà fi ń kí, àbí kó fún mi ní àpẹẹrẹ ibì kan tó jẹ́ pé ok, àwọn ilé gan táti parí àdúrà, táti kírun tán, táyà kan mọ́ ṣàdúrà àtàyàdúrà àsákìyàdúrà, táti parí ẹ̀ tán, asàlámù aléka wàlúù ànábì tán, parí ẹ̀ tán, táti wá bẹ̀rẹ̀, táti fẹ́ bẹ̀rẹ̀ àdúrà tán mọ́ sí lẹ́yìn ìrun yẹn gan, ládùúgbò àwọn tún bẹ̀rẹ̀ alámọ̀sẹ̀lẹ̀ ládùúgbò àwọn mọ̀ sọ throughout. Ní táwa ọmọ Yorùbá, táwọn ọmọ kan bí yín nu, ìbéèrè táwa wá ń bí yín torí ọpọlọ rẹ ti jàn, igbó ti rúbọ̀ lójú, ìwọ tó wá ń bí wá padà. Ìbéèrè táwa ń bí yín nu wípé kí ló dé tẹ́ pé tí wọ́n fẹ́ bá Allah tí ń sọ̀rọ̀ tó jẹ́ wípé èèyàn ò lè bóun sọ Yorùbá àfi Lárúbáwá, níbi tí àwọn nǹkan tó là wá gangan lójú ní gangan nìyẹn. Ibi tí béèrè tiwa gangan ti bẹ̀rẹ̀ nìyẹn pé àà, ẹnì kìíní ló dá wa, ẹ sì wà ní dandan tá a fẹ́ bá a sọ̀rọ̀, agbára wa gbọ́dọ̀ bá a ṣèdè kan. Èdè òun náà ni a wà tún kọ́kọ́ lọ kọ́ fún bí ọdún 11 kan. Àwọn kan lọ Karachi Ìbàdàn, àwọn kan lọ Mádùlẹ̀ Àrọ́bí, àwọn kan tiẹ̀ lọ kéwú ní Egypt tó yẹ kí wọ́n fẹ́ sáfẹ́ báláwù yìí sọ̀rọ̀. Ẹ̀rọ mi lọ kéwú Cairo tó yẹ kí wọ́n báláwù sọ̀rọ̀. Wọ́n lọ kéwú Mẹ́ríkàsì, ó fẹ́ báláwù sọ̀rọ̀. Ẹni tó dáa báyà bí èlò àwọn afáwa pé kí ló dé tó fi rí bẹ́ẹ̀, wọ́n yẹ kẹ́ ẹ̀ ní tálà sọ ni pé ẹ mọ̀ mí kẹ́ ẹ tó sìn mí, Ẹni tí ò bá mọ̀ mí, bóun ni ó ti sìn mí? Tá a fẹ́ mọ̀ ká tó sìn kí wàá bò wá láti mọ̀ wọn lálọ́ kọ́ lárúbáwá. Tẹ́lifí níbi tí òye tiwa gan ti bẹ̀rẹ̀ nìyẹn pé why tó fi jẹ́ wípé ẹni tá ìgbélé wa lọ yìí, èdè ti yín, èdè ti àwọn kan tí mi ò mọ̀ ya wọn rí, èdè àwọn ìran ẹranko kan tó ti dìde làwọn mọ láwọn mọ bọ́lọ́run Olódùmarè ẹlẹ́dàá tiwa sọ. Ǹjẹ́ ìyìn Yorùbá kan àbí kó fẹ́ gbàdúrà rí kó wá mọ̀ lè lu èdè tó wù, àbí kí èèyàn máa fi kí ẹnìkan máa fi kẹ́nìkan máa fi English àbẹ́dè mi gbàdúrà sìn, Yorùbá ní irọ́ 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 irọ́, Ọlọ́run tiwa kò gbédè tó fi ń gbàdúrà yẹn o, kò sí. Àmọ́ sàmì náà ni ẹni tí ó sàṣẹ mọ̀ sàṣẹ, ẹni tí ó mọ̀ ṣe amen yóò mọ̀ ṣe amen. Ṣùgbọ́n ẹ̀yin tí ẹ bá tí ì lo dialect alárúbáwá, Ọlọ́run ní gbàdúrà yín. Ẹ̀rígbà tẹ́ lọ Mọ́kà, ẹ̀rígbà tẹ́ lọ Mọ́kà nílé nínú ilé sìgìdì àlà ọ̀kẹ́ àlà sẹ́rí kàlàbáyì là sẹ́rí kàlàbàlàbáyì alẹ́ amudu wàlẹ̀ mumudu wàlẹ̀ yuguda là sẹ́rí kàlàkàlàkàlàbáyì. Ẹni wọ́n túmọ̀ ẹ̀ fún yín náà dandan náà ni. So èyí tí wọ́n wá ń sọ yìí ní tí òye mi ni pé ṣé Islam ló fi ń condemn ni àbí ṣẹ̀ṣẹ̀ Yorùbá ló fi ń condemn lọ́rọ̀ tó sọ yìí wípé ẹ̀yin Ọlọ́run tọ́lọ́ Ọlọ́run tàwọn kì í sọ Ọlọ́run téèyàn lọ kéde kan. Ṣé Ọlọ́run ti Yorùbá ni wọ́n lọ ní ni wọ́n ní kó ṣé èèyàn lè fẹ́ gbàdúrà Yorùbá kó wọ́n sọ pé yá kó lọ kọ́ Yorùbá kó tó lè gbàdúrà fún wa Yorùbá, àbí ká ní kó lọ kọ́ Yorùbá kó tó lè gbàdúrà, ó lè fi English gbàdúrà fún ọmọ Yorùbá? Bọ́ ẹ̀yin nìkan náà ni ẹ̀yin ni ọ̀rọ̀ tó wá sọ yìí, ó ìwà fẹ́ kó o ṣe fídíò kó wá clear ọ̀rọ̀ tó ń sọ, tó lọ́rọ̀ tó ń sọ ọ̀rọ̀ ń gbó ni. Mo sì mọ̀ pé o ti mú gbóyó, ṣùgbọ́n àwọn mùsùlùmí ẹgbẹ́ rẹ tí wọ́n ń gbọ́ tán èlì ẹ̀yẹ̀ wọn mọ̀ pé o ti mú gbóyó. Àdìgbòlugi alábẹ́tí ajá, mo mọ̀ pé o ti mú gbóyó, èmi mọ̀ pé gbó ni, iṣẹ́ gbó ni. Tẹ́ o tó bá ti gbé kiri kò ṣe tí o àbí co co náà ni èyí tí wọ́n jẹ́ mo sì bí dìgbòlugi Colorado wọn mọ̀ pé kíni o, tá a ti gbé sórí báyìí wọ́n mọ̀ sí bí dìgbòlugi ni. Àgbo ilé ìkú kan, gbogbo ẹ̀yin ará ọmọ Ìwó, ọmọ bí ìlú Ìwó, ẹ̀mí lè so àgbo ẹ̀kú kan, ẹ̀jẹ̀ nǹkan tó sọ wí tán.
Ọlọ́run ibì kan nù, òun kọ́ ló dódò, kò dá nǹkan kan míì. Ẹ tó o bá ti jẹ́ pé Ọlọ́run tiẹ̀ kò gbọ́ Lárúbáwá, kò gbọ́ English, ẹ àwọn.
Ṣé o gbọ́? Ó ní àyẹ́pọ̀ Ọlọ́run bìkan nu, àyẹ́pọ̀ ló dójú Ọlọ́run tiẹ̀ kò gbọ́ Lárúbáwá, kò gbọ́ English. Níjó ni ọmọ Yorùbá tún wọn wípé Ọlọ́run tiwa, àwa sọ wọn pé Ọlọ́run tiwa gbọ́ Lárúbáwá, táwọn kò gbọ́ English, kò sóde tó lè fi bọ́lọ́run tiwa sọ̀rọ̀. Torí pé kò sóde tó lè fi bọ́lọ́run tiwa sọ̀rọ̀ ló jẹ́ kí Islam wá wọ́n á impose Lárúbáwá láwọn ìyá àwọn bàbá lọ́wọ́ pé kó mọ fi bọ́lọ́run sọ̀rọ̀. Tó wá ṣe pé Yorùbá Ọlọ́run wa, Ọlọ́run táyé pé Yorùbá nìkan la lè fi bá sọ̀rọ̀ ni. Nígbà tán mú Islam dé tán ní Lárúbáwá láti mọ bá Aláwù sọ̀rọ̀, àwọn bàbá wa ń gbà yóò ní ìgbà lọ́wọ́ wọn, àwọn bàbá ò ní ìgbà lọ́wọ́ wọn náà wípé a ṣùgbọ́n torí pé Ọlọ́run ti wá kò sílẹ̀ tó fi bá sọ̀rọ̀ tí yóò gbọ́ ló fi fà á táyìn fi táwọn mùsùlùmí kórìí búdé tán yẹ pé ẹ ọ̀là àlà láàmú sìn báyìí láti fi sìn Lárúbáwá láàmú fi sìn. Àwọn ìyá wa sì sọ pé àwọn ìyá bàbá wọn ní ẹ ṣé bí níta ìpè Lárúbáwá náà ṣe bá dùà ni. Àwọn ìyá wa ní àwọn bàbá wa, àwọn ìyá wa nígbà táyé pàdùà ni kò sí níta Ọlọ́run gbọ́, wọ́n sì gbà lọ́wọ́ yín. Nígbà táwọn ọmọ tòde òní wá dé, gbogbo tẹ́ ìpè ládùúgbò àwọn àwa wá lọ tọwọ́ bọ̀, àwa rí pàṣẹ ẹjọ́ ni. Nígbà àṣírí wá tún sáwọn ọmọ ìsinsìn lọ, ẹ wá fẹ́ mọ fagídí wá ẹ̀sìn lé wa lọ́rùn kòkòkòkò. Nígbà tá a sì tún sáwọn ọmọ tìsín lọ, ẹ wá fẹ́ fi ẹ̀sìn yẹn, ẹ wá fẹ́ mọ fagídí tìbọ̀ wà lọ́rùn. Ẹ bá tútù, tẹ bá tú fatia, kò sádùá ńbẹ. Kẹtù ìsájà, kò sádùá ńbẹ. Tí bí Kúránì ṣe wá tó láti òkèdè yẹ, kò wá sí àdúrà kankan àfẹjọ́ ẹ̀ ń bí ẹ Allah ló tóbi jù, òun ló lágbára jù, òun ló dá, òun ló burú nu kó fìyà jẹ yẹn, òun ló burú nu kó fìyà jẹ yẹn. Èyí náà lẹ́ta lérò wickedness, wickedness tán fi mọ́ ròyìn Allah. Mo fi nǹkan rere ròyìn ẹ̀, wickedness tán fi mọ́ ròyìn Allah. Nǹkan táwọn tí wá, nǹkan táwọn pè ní nǹkan rere tán fi ròyìn ẹ̀ ní pé ẹ táwọn bá ti dálùjọ náà yóò fà 72 virgins. Ṣé òun ṣe wickedness náà tún nìyẹn náà?
Ọkùnrin mi láyé gan kò lè bóbi sùn kó lọ three round. Ó wá dọ́run, aláwa kóbìnrin 72 tì sísè wickedness tó nìyẹn náà. Mi ò wá mẹ́jọ mẹ́tì kankan tó wà ní ẹ̀sìn yín. Tábìlì lọ́wọ́ yín pé ẹjọ́ nígbà tó ń bá fún àwọn obìnrin, àwọn ọkùnrin 70 virgins, kí wọ́n fòbìnrin, wọ́n sọ pé èrè obìnrin ni pé yóò jẹ́ yàlí á fún lọ́kọ rẹ̀ padà, ọkọ tó fẹ́ láyé yóò wá lọ jẹ́ yàlí àwọn 72 virgins yẹn lóbìnrin tí ò fẹ́ sorogún láyé. Aláwọ̀ tó lọ kó orogún 72, orogún 72 tì lọ́run. In tó yẹ ká wò béèrè lọ́wọ́ yín lẹ́yìn tún béèrè lọ́wọ́ wa yìí, ní tá a sì ń béèrè lọ́wọ́ yín náà nu. Àti tú gbogbo Quran, àti tú gbogbo hadith, àti pé kò sí àdúrà kankan bẹ́ẹ̀, àti pé kò sí ìrí pé ìsúre kankan bẹ́ẹ̀. Ẹjọ́, ẹjọ́, ẹjọ́ ni. Gbogbo àwọn ẹ̀sìn ti ń padà wálé nígbà táwọn náà ti ń tú, táwọn bàbá náà ti lọ bá àwọn afá pé ẹyẹ tú lè fún wa, táfà kan rojọ́. Ṣé bóun làfà kan tó jáde tó jẹ́ pé nínú tó ní pé kúlẹ̀ aláwọ̀ kẹ́kọ̀ọ́ òbókù, kò sí ní jẹ́ kúlẹ̀ aláwọ̀. Tálọ̀ bí bá ti tó bá ti kírun tán, yóò kàn náwó kejì mọ́ dágbàdúrà ni. Kò sí pé ànábì wa jókòó síwájú àwọn kan bí àwọn ní ya alámìlá mẹ́wàá tí àwọn fatẹ̀síwá wọn lànà bí fatẹ̀síwá tí ó lẹ́yìn náà ti ń tàṣí ara yín. Ó ń rìn yín ni kì í já yín jẹ. Mo ì tí rí gbogbo yín tẹ bọ́sọ̀ online tẹ́ ń gbá wọn ṣẹ̀ṣẹ̀ sí pé ìyá wọn kan náà, mo rí wọn tó ń play screen record obìnrin kan tó lẹ́mẹ̀ẹ́sì bàbá ìyàwó rẹ̀ ń kírun, ìyá rẹ̀ kíníkan kìnìkan. Gbogbo tí a ṣe ń ṣe là ń rí. Nígbà tí à ń ṣe debate, tẹ́ ń ṣe debate, ẹ̀yin náà lẹ́mu náà debate wa, ẹ fẹ́ ṣe debate. Nígbà tí wọ́n á ṣe debate, wọ́n á fẹ́ yìnyín jẹlẹ̀, wọ́n wá fẹ́ yìnyín jẹlẹ̀ tán, ẹ wá ń wá ọ̀nà míì tẹ́ rò pé ẹ lè fi gbà bàwo oníṣẹ̀ṣe lórúkọ jẹ́. Ìkan náà wà ní péjì Facebook ni, ìyẹn ọ̀rọ̀ mi ló mọ́ gbé wá tiẹ̀. Mo rí ní last week, ó kọ ta lọ́lọ́run yóò padà kírun ní bí ọ̀sẹ̀ 2, ta lọ́lọ́run ó lu jìbìtì 200 million. Ìkan náà wá, ó ní ta lọ́lọ́run lu jìbìtì 10 million, ó dá fáfẹ́ nìkan, ó lu fáfẹ́ nìkan 10 million, ó lu jìbìtì. Wọ́n mú ìkan nílé ọrin oníṣẹ̀ṣe, wọ́n lọ gbé ìyá oní ìyá ọlọ́sùn lọ́rin, wọ́n lọ jólé ẹ̀ ná. Wọ́n ti a ti mú ìwọ̀n ní gbogbo ọ̀nà, wọ́n wá tún wá ọ̀nà míì tó yẹ kẹ́ ẹ gba kámú, kẹ́ ẹ jókòó jẹ́. Ìwọ̀nba àwọn ọmọ tí wọ́n wá lé ké oyin ẹ mọ́ kọ́ wọn, àwọn tó bá sì ti gbọ́n tí wọn ò wá mọ́, ẹ̀yin náà gba kámú, kẹ́yìn náà jọ ń kíwù, kẹ́yìn náà kó lọ́dọ̀ lọ́nà wèrè. Ṣùgbọ́n torí pẹ́yìn ti jẹ́ ń bẹ̀, Àlàgùsí ti ń kóyàn lọ Mọ́kà, kéde kan akégbà gold ń kóyàn Mọ́kà, gbogbo wọn bẹ́ẹ̀ lórí yọmí gbọmọ kóyàn lọ Mọ́kà. Wọ́n ti ṣí ọ́fíìsì lórí kí ẹ mọ̀ jẹ àwọn ọmọ ìyá yín nípa ká mọ̀ kó o ti wá lọ fún wọn. Nígbà táwa ọmọ ìyá yín wá gbọ́n tán, tójú wa là, ẹ wá ń jàporó, ẹ jàporó kú ni. Ọmọ Yorùbá àti jí, ọmọ káàárọ̀ òjìrè àti jí. Dìgbòlúgì ìwò amúgbòwò, lọ jókòó jẹ́, lọ jókòó jẹ́. Kìí ṣe bí èsì àwọn wèrè tó fi ọ́ joyè, kìí ṣe bí èsì bí àwọn wèrè, ó lọ jókòó jẹ́. Islam time up, àsìkò Islam ti pé, time is over. Over time lẹ́ ń lò, extra time lẹ́ ń lò báyìí. Extra time yín kẹ́ ẹ̀ maintain dáadáa. Extra time Islam, extra time lẹ́ ń lò báyìí. Extra time yín kẹ́ ẹ fi sùúrù maintain. Tẹ́ ẹ bá maintain, ẹ kàn tó mọ̀ ràgbà àdánwò kàdánwò ni. Ẹ lọ ṣe debate, wọ́n fẹ́ yín jẹlẹ̀, ẹ wá ń bá àwọn tẹ́ ẹ ṣe debate, ẹ wá ń bá àwọn lóko jẹ́ kí àfa mi ò kẹ́ wá sí Facebook, yóò wá sí TikTok, yóò mọ̀ sí pé fún gbogbo àwọn ṣẹ̀ṣẹ̀ ẹ àwọn kìnìkan kìnìkan, àwọn ms bàbá. Kí ló dé? Oníṣẹ̀ṣẹ̀ mélòó ló wá tó ń ṣépè fún yín? Ṣé báwa ṣàlàyé ọ̀rọ̀ fún yín ni? Àwa ń liberate yín náà. Tó yẹ sọ pé ní òkùnkùn ló fẹ́ kú, kò sí jókòó ní òkùnkùn ẹ. Dìgbòlugi wo níbo bá tún bẹ́ wá ń bẹ́ kò fún ọ ni. Òpònú, òpònú àgbàlagbà, ó sojú kankan bí aago ṣọ́ọ̀ṣì, yóò rànjú wọ̀n bí fluorescent wèrè. Àwọn aláwòkù alárùn ọpọlọ, ẹ ẹ ẹ ń tọpọlọ ẹ̀ ń smoke, ọpọlọ ẹ̀ ń ṣèkì bó ṣe wà yẹn. Ẹ̀rí pé ó ń gbọ̀n, bóyá sọ̀rọ̀ ló ń gbọ̀n, yóò mọ̀ gbọ̀n. Ó ti mú kú mu wèrè tó bí ò lè bá gbé wèrè láìtọ́. Pẹ̀lú olùfẹ́ wa, irọ́ ta tún ní wá jánu jàre, ojú tẹ́ fi ń wo ní fún ìtẹ́ gbọ̀n nídìí láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Ó kí wa lẹ́làbọ̀ rẹ̀ làbọ̀ yẹ làbọ̀ yẹ bọ̀ ṣiṣẹ́. Èsì Ifá iléeṣẹ́ Renix la wà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń pè wá lórí àìlera lọ́lọ́kan ọ̀jọ̀kan láti ní ká wá sí iléeṣẹ́ Renix ká tó béèrè pé èwo ni wọ́n nílẹ̀ táwọn olólùfẹ́ wa tí wọ́n lè jàǹfààní.
Ẹ ṣé olóòtú. Orúkọ mi ni Oyinkanṣọ́lá láti iléeṣẹ́ Renix Reshape Limited. Ní iléeṣẹ́ Renix Reshape Limited, a ní Fresh Mind Tea àti All Purpose Tea. Fresh Mind Tea àti All Purpose Tea Kò ṣe má ní ní iléeṣẹ́ Renix Reshape. Ó ń ṣiṣẹ́ fún ìdọ̀tí ara, èyí tí àwọn olóyìnbó pè ní cholesterol. Ó dẹ̀ wà ní onígbẹrẹfu àti ní olómi. Bákan náà, a tún ní Túndé Kit. Kí ni Túndé Kit ń ṣiṣẹ́ fún ní iléeṣẹ́ Renix Reshape? Renix Reshape tún dá àrà ọ̀tọ̀ sílẹ̀ fún Túndé Kit fún ìwọ tó bá ní ìdíwọ́ ìdìnà ní ìdí iṣẹ́ àbí ní ibi iṣẹ́ àbí ní ìlú òyìnbó tí iṣẹ́ ò lọ déédé ní ìlú òyìnbó tó wà, àbí tí visa ò tí ready ní Nàìjíríà àbí ní ìlú òyìnbó, wá fún Túndé Kit. Túndé Kit ní ẹ̀rọ ìdíwọ́ tàbí ìdìnà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí ẹ bá ní. A tún ní black charcoal mouthwash. Black charcoal mouthwash wà fún ẹni tí ìwọ tí wọ́n bá ní akokoro ní ẹnu, tàbí ìwọ tí wọ́n bá fẹ́ kí eyín ẹ kó mọ́, tàbí ìwọ tí ẹnu ẹ bá ń rùn. Black charcoal mouthwash ní ẹ̀rọ ẹ̀ ní iléeṣẹ́. A tún ní àrà ọ̀tọ̀ man booster kit fún ìwọ ọmọkùnrin tí o bá fẹ́ tẹ́ ìyàwó ẹ lọ́rùn tàbí o fẹ́ tẹ àtẹ̀kànlẹ̀. Man booster kit ní ẹ̀rọ ẹ̀ BP knockout combo. Ó wà ní onígbẹrẹfu, olómi àti onítì. Ìwọ tí o bá ní ìfúnpá gíga ní BP knockout combo wà fún. Ẹ kàn sí wa ní iléeṣẹ́ wa ní Renix Reshape. Renix tún pèsè fibroid ease wà fún ọmọ obìnrin tí ó bá wà ọmọ, àbí ìwọ tí o bá ní ìjú, fibroid ease ní ẹ̀rọ ẹ̀ ní iléeṣẹ́ Renix Reshape Limited.
Tí a pè ní Ren Diabetes tea àti Ren Diabetes capsule tí à ń lò fún ìtọ̀ ṣúgà Reshape. A ní oògùn fún àwọn bàbá wa nílé tí wọn ò lè ṣe déédéé àbí tí nǹkan ọmọkùnrin wọn tó ti dẹnu kọlẹ̀. Òun ni à ń pè ní ìdákọ́lẹ̀ kit ni a ní ní olómi, a dì sí ní onípọ́dà, bẹ́ẹ̀ sì dẹ̀ ni ó wà ní oníkóró ní iléeṣẹ́ Renix Reshape.
Ní àkótán, ní iléeṣẹ́ Renix, bí a ṣe ń tọ́jú àìsàn ti ara, bẹ́ẹ̀ náà ni a ṣe ń tọ́jú àìsàn ti ẹ̀mí, which is spiritual problem. Fún ẹ̀yin tí ẹ bá ní ìdojúkọ kọ̀ọ̀kan tàbí méjì, ẹ kàn sí àwọn nọ́mbà tó ń ṣò lójú screen yín.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí iléeṣẹ́ Renix Reshape lórí àwọn ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọ̀nyí: +1 832 898 9610, tàbí ìwọ tó bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ lè pè +234 810 669 7156.
Renix Reshape, ìlera rẹ ló jẹ wá lógún o.